Dìde ẹ̀yin ará o, wá jẹ́ pé Nàìjíríà ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú okun àti ìgbàgbọ́, kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán, ká sì tọkàntara ilẹ̀ tòmìnira àtàláfíà pẹ̀lú ìṣọ̀kan. Ọlọ́run ẹlẹ́dàá o, tọ́ ipa ọ̀nà wa, fọ̀nà aṣáájú, kọ́dọ̀ wa mọ̀ títọ́, kódodo àti ìfẹ́ pọ̀ sí i, káyé wọn jẹ́ pípé, sọ wọ́n dẹni gíga, kálàáfíà òun ẹ̀tọ́ jọba nílẹ̀ wa. Ìlú mi Nàìjíríà, orílẹ̀-èdè mi ni, bí n bá lówó jabua, n ò ní gbàgbé ìlú mi. Bí nǹkan sì ti jọra wọn, n ò tí ní gbàgbé ìlú mi. N ò ní ṣe ohun tó lè tàbùkù bá, mi ò ní dáwọ́ lé ohun tó lè kẹrẹ̀ bá. Oyin tí ò rántí ilé o, mo lóhùn ní kí n lóró lẹ́nu. Ẹ̀rùn tó gbàgbé ìjiyàn kì í ṣe ẹ̀rùn. Ẹ̀dá tó gbàgbé orírun kì í ṣe èèyàn re. Má gbàgbé orílẹ̀-èdè Nàìjíríà níbikíbi tó ń bá wà, láyékáyé tó ń bá dé, sísanwó orí nígbà gbogbo. Nǹkan ìjọba ò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ èmi láéláé o, kí má ba ìyá bá ṣe jẹ́ òbí tí ń solẹ̀ ẹ̀rùn. Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, ẹ wá sílé, ẹ wá túnlé bàbá yín ṣe. Náání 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 ohun anílà náání, ọmọ aṣẹ́gìtà ní náání èpògì, aṣọ tẹni ní mọ́ni lára, aṣọ aláṣọ kò ní ẹ̀yàn. Mo ní ẹ jẹ́ gbìyànjú káàdì tán rere, torọ́bà tó jẹ́ tìlú dùn, mo lórúkọ rẹ̀ ní parẹ́ láéláé. Èyí tó jẹ́ tìlú mi títí tí a ò ní gbàgbé wọn láéláé. Ẹ jẹ́ rántí wọn, àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí òmìnira ilẹ̀ wa. Tafawa Balewa gbìyànjú, Nnamdi Azikiwe gbìyànjú, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbìyànjú. Mo ní wọn náà gbìyànjú kò di tán re, torí tán ní gbàgbé wa láéláé. Ọdún táwa ń ṣe o, yẹn ni pé Nàìjíríà pé 20 ọdún lọ́nà mẹ́ta, ìyẹn lọ́gọ́ta ọdún. Mo ní a fool at 40, mo ní is a fool forever. Ẹ jẹ́ ronú ọmọ Nàìjíríà o, àjò lè dùn kó dàbí ilé láéláé. Ìlú mi ní Nàìjíríà, orílẹ̀-èdè mi ní.